Ẹ̀rọ Àríkẹ́, ọ̀gá àdánwò tó ní láyé ni pé o jẹ́ ignorant, aláìmọ̀kan ni ẹ, aláìmọ̀kan, àìmọ̀kan yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Njó ní tó ń sọ pé full fún wọn ní fún full support, mo ti fún full support mo. Ìgbà náà àwàdà everybody rò pé òun ṣe, ó rí i pé wọn kà á sí, ṣùgbọ́n o like ara rẹ, o dẹ̀ like àwọn ọmọ tó bí. O like ara rẹ, o dẹ̀ like àwọn ọmọ tó bí. Àwọn ọmọ tó bí yẹn, ìfẹ́ wọn ò tó nǹkan lẹ́mìí rẹ tó ìfẹ́ ayé. Ayé tó bí lẹ́mìí ẹ̀. Olúwa dẹ̀ ṣàánú ẹ̀, àánú Ọlọ́run mọ̀ ń bẹ lára ẹ̀. Jẹ́ kí n sọ àwọn ibi tí mo ti mọ àwọn tó ń tà yẹn, bó ṣe kéré mọ́ yẹn. Tí èèyàn bá gbé dání báyìí, èèyàn mọ̀ wò kó kéré. Wàláhì tàláì, láti ọdún tí mo ti ń ṣe ètò hajj, àwọn èèyàn máa du ẹ̀rọ rẹ ní Mẹ́kà, ẹ̀rọ Àríkẹ́, bí ìgbà tí wọ́n ń ṣe, bí ìgbà téèyàn bá fẹ́ ra ntọ́jẹ́ wípé bí èèyàn bá ti lò ó, nǹkan ò ní séèyàn mọ́ ni. Ntọ́lúwa fún ẹ yẹn àtàwọn other business míì náà tó jẹ́ pé o ní ọ̀kan wá nìyẹn. Níjó ní mi ì mọ ibi tí mo wà nílùú òyìnbó, nínú ilé ibi mo dé sí, ìyá yẹn, ẹ̀rọ Àríkẹ́ kínní tí wọ́n fi ń rárá kínní báàmù yẹn tí ń bẹ lọ́wọ́ ẹ̀, bóyá it's because of their weather. Ọlọ́run ti da àlùbáríkà sí ní tó pè ọ́ sí. Ọlọ́run ti da oríire sí ní tó pè ọ́ sí. Èyí tó dá sí, tí wọ́n bá béèrè pé ta ló complicate issue, ta ló dá wàhálà lẹ̀, ta ló jẹ́ káwọn èèyàn dislike APC, ta ni ó jẹ́ wọ́n nífẹ̀ẹ́ APC, wàláhì ìwọ ni. Ìwọ ló create hatred fún party yẹn. O create hatred, even o create ìkórìíra fún àǹbọ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ bú, àwọn ahọ́n bú tó ní. Àwọn àgbàlagbà wọ́n ní bala'ul insan mina lisan. Wọ́n ní ẹgbọ́ aburú ọmọ ẹ̀dẹ́ ènìyàn orí ahọ́n rẹ̀ ló wà. Ẹ̀rọ Àríkẹ́ ò ṣe dáadáa o, wàláì ò ṣe dáadáa. Ọmọ tí wọ́n ń pè lóṣèlú ni, òṣèlú ni wọ́n ń pè ní, àwọn olóyìnbó ń pè ní diplomacy. Àwọn olóyìnbó, personality ẹ láwùjọ, personality ẹ láàrin ìlú, kò gbé nǹkan kan rù bọ́ ọba tí ẹ gbèrú. Àdúà ni, àdúà ni. Ó nọ́mà, èèyàn ni wá. Governor Adeleke lè ṣẹ́ ẹ́, àwọn Accord lè ṣẹ́, bá ń palẹ̀kùn yẹn dé, àwọn Accord lè ṣẹ́ ẹ́, kò sẹ́ni tí ò lè ṣẹ́. Èèyàn ni wá, a lè ṣẹ́ra wa. Èèyàn ò wá máa fi làákàyè, òye làákàyè òun ló wàá fi máa maintain bó ṣe respond. Ìwọ náà wo ọjọ́ tó lóun díkà Accord, wo ọjọ́ tó bẹ̀rẹ̀ sí ní ṣépè, wo ọjọ́ tó lórí kábàrí. Kò sí ọjọ́ kan tí mo lè wẹ̀ ara àwọn fáànù ẹni mi lè má wo wọn lè má gbé ẹ̀rọ Àríkẹ́ wá sórí fóònù mi ní live, wọ́n gbé wá fún mi gbáà ni. Níwà máa wò pé ọjọ́ kan mo kọjá ní Ìrágbìjí, wọ́n ń sọ fáwọn ọmọ pé ẹ jọ̀ọ́, tí mo bá ti débi ìyànà ilé ẹ̀rọ Àríkẹ́, mo fẹ́ rí ẹ, bá mi kànlẹ̀kùn rẹ̀ pé Alájà Kaola wá láti Ìbàdàn. Ó ká mi lára gan. Mo ti wá sùn lọ sínú mọ́tò, wọ́n ti gbé mi kọjá. Ọjọ́ ẹni mo ń bọ̀ wá rí bàbá wa Arágbìjí, wọ́n wá gbé mi kọjá. Àwa kọjá tán, mo á ní à, ẹ jọ̀ọ́, mo sì ní mo fẹ́ rí ẹ̀rọ Àríkẹ́. Wọ́n ní kí lẹ fẹ́ fi ẹ̀rọ Àríkẹ́ ṣe? Dákun alájà, kí ló kàn yín? Àfáà lẹ́yìn náà. Mo ní bẹ́ẹ̀ ní ìjiyàn, mo fẹ́ bẹ̀ ni pé kó ṣe sùúrù. Wọ́n ní kí lẹ́yìn tún bẹ̀, mo ti balẹ̀ jẹ́ already, ẹ̀bẹ̀ yín wò lè ní ìtumọ̀ kankan sí mọ́, ó ti da nǹkan rú, ẹ̀rí tí ń sọ ni. Mọ̀mọ́, ẹ fi ọ̀rọ̀ Àríkẹ́ lẹ̀ o, ẹ já máa lọ bí àwa ń lọ. Kálukú kálukú ọmọ èyí tó pé òun ní í ṣe o, èyí táwa ń ṣe ìyẹn, ẹja mójútó sí. Ìwọ náà wo ìṣesí yẹn, ajia. Ìwọ náà wo ìṣesí yẹn, ajia, wo ìwà yẹn. Ọlọ́run bá àlékè ọlá tó ní wá ìkó sì sí lẹ́yìn alábòsí. Béèyàn bá gbé èpè, tó lo ìwo, tó lo àyájọ́, tó lo àṣẹ, gbogbo tí èèyàn rí kọ́ máa lò yẹn, tó bá ṣe déédéé ìrádà Ọlọ́run ní ọ̀sẹ̀ kọ́ ọgbẹ́ kábàrí báyìí, kó o ṣe sí nìkan rúṣúrúṣú, kọ́ ọmọ ní Adeleke ló ń sin o, Nurudeen ló ń sin o, kọ́ ọmọ ṣe bẹ́ẹ̀, kò ní kọ́lọ́run ọgbà á, kò ní kọ́lọ́ sórí pọ́lọ́run ọgbà á, sórí pọ́lọ́run ọlọ́ọ̀dọ̀ rẹ, sórí pọ́lọ́run ò ṣe tiẹ̀, sórí pọ́lọ́run kọ̀yìn sí ẹ, sórí pé o kó bá Alhaji à ń bọ̀, o kó bá APC, ahọ́n yìí náà sì ló fi kó bá wọn.
Sí ìwọ náà wúra rẹ life ni mò ń wò ní ọjọ́ tó ń pín rice abọ́ kan. Ó dá mi lójú tó àdá wípé agolo márùn márùn òun ló wà nínú ọ̀rá kọ̀ọ̀kan. Ní ọjọ́ tó ń sọ pé ẹni tí ó bá dìbò fáńbọ̀, ọmọ rẹ̀ ò ní àà lẹ́nu rẹ̀. Ibà bí amọ̀ nìwọ náà. Ìwọ náà wo ohun tójú wa máa ń kẹ̀ka tó bímọ. Àwọn kan bẹ lẹ́nu ẹ̀ tí wọ́n ti bí. Àwọn kan wá sí ayé wọn tí ẹ̀ tí wọ́n rí traces ipá wọn ò lóyún. Ṣé irú èmi tó jẹ́ pé mo ṣàgàn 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 yìí, tí mo tún bímọ tán, táwọn ọ̀tá òtún tí wọ́n tún bà mí ló kọjá lórí ẹ̀, ṣé mi yẹn ní wàá máa gbé ọmọ ọlọ́mọ ṣépè? Kí là ń wá láyé? Ayé tó jẹ́ pọ́lọ́wọ́n bá ń fi wá ya fíìmù ni. Ọ̀rọ̀ wá dàbí ìgbà tá à ń ṣeré ipe ẹ lo ayé, ẹ lọ sùn, nígbà bá kú òun lójú wọn ò tó láwà. Kí ló fà tọ́lọ́run tó ní wọ́n ò fi ní competitor? Kọmọfẹ́ ni kankan ṣe kejì ara ẹ̀, torí bí ìjọba ṣe le tó, ẹni tí ń bẹ lórí kìláfà, ẹni tí ń bẹ lórí ìjọba lọ, kéèyàn ó tó lè mú ẹni tí ń bẹ lórí ìjọba kúrò níjọba, olúwarí ó ṣe báyìí, èyí ó ṣe kó tó jẹ. Ọba ti jẹ́ kí àwọn APC kan rọra máa ṣètò wọn jẹ, kó o má fẹnu bà nǹkan jẹ́ fún wọn. Ìwọ ló fẹnu discourage mind gbogbo èèyàn lọ́sùn. Ẹnu bú yìí ni ẹnu rẹ, mi like ẹnu rẹ. Wàláhì tàlẹ́mí alájà Kaola ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. I don't like it. I don't like your mouth. If at all, mo ń dúró lórí pé kó dàbí à ń bọ̀ bá wọlé, mo fẹ́ sọ pé kó wà very careful fún ẹ pé ẹja wo bí ọ̀rọ̀ ń lọ ná, ẹja jókòó ná. Ṣé wọn mọ̀ pé field tó wà yẹn kò jẹ́ mọ́ field tó yẹ kó o tira rẹ bọnú àdánwò? Ṣé wàá lè à ń sọ̀rọ̀ pé àwọn èèyàn kò díndín kẹ́nikẹ́ni ó bínú sí ọ, ọwọ́ trauma tó ti ní, ọ mọ̀ pé wàá ti ní trauma, wàá ní psychological trauma, wàá ní trauma ní mind, ní orí gbogbo ara wàá ti ní trauma. Ẹ̀rọ àríkẹ́ tó ń tà yẹn kò ní padà wúlò fún ẹ, torí kò ní ṣiṣẹ́ lára ẹ, torí o ti fa wàhálà, o ti dára rẹ láàmú. Ọba ṣe sùúrù ní inna Allaha ma'a sabirin. Tí Governor Adeleke bá ṣẹ̀ ẹ́ lásìkò tí ń bẹ̀ ń tẹ́ ní kìláfà lọ́wọ́, Olúwa fún ẹ ní personality. Ọba ti lọ ọbẹ̀ pé gómìnà ẹsẹ̀ mi, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ tí ń jẹ́ kéèyàn ó ṣe dáadáa sílùú ni àbí àwàdà ló pè ní. Ọjọ́ tí mo wọ inú Ẹdẹ lọ ṣe wáàsí, mo ní gaskiya, Ẹdẹ ti di small London. Tó bá wá jẹ́ ní tó selfish, kò ní larú ọ̀nà yẹn sí wò. Tó bá yí pé Adeleke selfish, kò ní larú ọ̀nà yẹn sí Ifẹ̀, kò tún ní dualize ẹ̀, kò ní fún wọn ní bridge. Àbúrò kékeré ní bẹ́ńbẹ́ ni eyín òun nìkan la lè sọ ni. Ẹ wo iye àwọn tí Adeleke touch life wọn láyé. Ẹ wo oore tó ṣe fún gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba. Ẹ wo àwọn tí wọ́n máa kọjá lọ lójú títì, tádélékè ó sì sọ wọ́n déèyàn. Gbogbo àwọn èèyàn sọ̀rọ̀ pọ́lọ́ mọ́ gbàgbé yín téèyàn bá ṣe ni, àfi ká ṣe dáadáa. Ọlọ́run ní man amila salihan fali nafsi, ó ní wa man asa'a fa alayha ma rabbuka bizallamin lil abid. Kò sí nǹkan kan tọ́lọ́run bá yọ́nú sí tó ju dáadáa lọ láyé fẹ́rú. Ẹni ó bá ṣe dáadáa nìkan òun lọ́lọ́run ó kù. Ẹ bá mi share program yẹn kó kan ẹ̀rọ àríkẹ́lá. Mo fẹ́ kó gbọ́ ohun tí mo sọ sí i nítorí àwọn ọmọ rẹ̀, torí àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ, àwọn ọmọ, àwọn ọmọ lọ́la wa. Ìyókù secondary ni. Ntọ́ dáa jù fẹ́rú ó ní pé ńgbà ọba gbó, tọ́ba tó bá kó ń bẹ̀ kẹ́yìn rẹ̀, ó tún máa sọ̀rọ̀. Anabi ní idha mata al-insan inqata'a anhu amaluhu illa min thalatha, illa min sadaqati jariya aw ilmun yuntafa'u bihi aw waladun salihun yad'u lahu. Ọlọ́run ní bọ́mọ nìyẹn bá ti kú, gbogbo iṣẹ́ rẹ̀ ló ti bá kú. Nǹkan mẹ́ta ní èbè kú kú. Alákọ̀ọ́kọ́ ni sọ́dákọ̀ járíà, ǹjọ́ ní sàárà. Ọ̀tọ̀ ní ó pera rẹ̀ kìíní kan olókè méjì, kìíní kan kìíní kan, ó kíra rẹ̀ mẹ́bọ fáá, ó tiẹ̀ mọ bí wọ́n fẹ́ dúró sí. Eyín ló sì kó sẹ́nu yìí, ó ti fẹ́ẹ́ fi gbogbo ẹnu ṣe yín mẹ́kà tán. Ó tún bọ̀ bá tún yẹ, ó tún pera rẹ̀ ní kìíní kan. Bó bá yọ ọmọ jó ijó tí ẹnì kankan ò láì, ijó tẹ́nì tí ò bí fìtẹ́, ijó yẹn ò bí fìtẹ́, wàláì kò bí fìtẹ́. Kí ni condition tí wàá wá wà báyìí? Tell us, sọ fún wa, kí ni condition rẹ? Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá, àwọn state míì wà láàrin ijọ́ 4 wọn ní tí kàbò tán. Àwọn èèyàn ò rí method tí wọ́n lò ní ìbò yẹn, wọ́n ní ẹ kọ́kọ́ kà lójú wa náà kẹ́ ẹ tó gbé lọ fáwọn INEC. Ẹ rí táwọn èèyàn ń sọ ni.
Wọ́n ní ìbò tá a dì í, ẹ má worry, mélòó ni lágbájá ni. Ìwọ náà wo ọ̀dọ̀ rẹ tó ń dìbò sí. Nítorí ìṣe rẹ, ká ní bó o ṣe pariwo tó yẹn ní polling booth ẹ, wọ́n ò sì ríbò 11. Ọ̀wá ní mú ibà rárá. Ó mì kú tiẹ̀ ní dáadáa kankan, bóyá o wicked tẹ́lẹ̀, bóyá o wicked tẹ́lẹ̀, bóyá o dá alásùnmọ́ tẹ́lẹ̀, sọ wá ní dáadáa kankan tó tiẹ̀ sí ni. Ó tún wá fi tiẹ̀ kó bá àwọn APC. Ya Rabbi salli ala Muhammad. Ó mọ̀ bà mí nínú jẹ́ o. Ojú gbà mí tì, ó bà mí nínú jẹ́, ó bà mí nínú, ó bà mí lẹ́mìí jẹ́ gan. Ní ìsìn báyìí, bó o ló ṣe fẹ́ máa rìn sọ nínú ìlú rẹ gan, ìrìn rẹ ò lè jágara. Ká tó wá tó sọ pé àwọn Ẹdẹ tó jẹ́ pé wọ́n ń bínú bíi amẹ́ẹ̀ní bínú, ẹ mọ̀ ní tẹ́ fi ní bínú látọ̀dọ̀ governor, bàbá wa gómìnà, I appreciate you, contribution rẹ ní society. Our governor, our governor, our governor tó jẹ́ pé ijó yẹn ó so attractive. Tí governor bá mú ẹsẹ̀ ijó, wàláì, Davido kò mọ jójó tó governor sẹ́mọ̀. Wàláì tàláì, bí Davido àti governor bá ṣe competition ijó, governor ó jójú, yóò gba ẹ̀yìn ife ju Davido tí ń kọrin lọ. Davido ń kọ́ ijó lọ́dọ̀ governor Nurudeen ni. Ká lè bá a mọ̀ pé governor take it easy o. Bó ṣe wà ń jó tó yẹn, kò wá gbà làákàyè rẹ̀, kò gbà kó ṣe dáadáa sáwọn èèyàn, kò disturb dáadáa rẹ̀ tí ó ṣe sára ìlú, tí ó ṣe sẹ́nikẹ́ni, tí ó ṣe sẹ́bí, tí ó ṣe sára. Wàláhì tàláhì, Ọlọ́run ní padà lẹ́yìn yín. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ kú oríire, a kí yín kú oríire, a kí yín kú oríire o. Pẹ̀lú ògo Ọlọ́run, oríire yẹn ò ní dorí ibú. Governor, tẹ́ ẹ bá ti wá wọlé lẹ́ẹ̀kejì, dáadáa tí wọ́n fi ní gbàgbé yín láéláé ó ní kẹ́ ṣe. Nígbà tí ẹ lọ sí ọ̀dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, yóò tó ẹ̀ẹ̀mẹ́ta tẹ́ ń dọ̀bálẹ̀. Ẹ má jẹ́ ó jẹ́ pé torí pé ẹ fẹ́ di gómìnà ẹ̀kejì ló jẹ́ ẹ máa dọ̀bálẹ̀ yẹn. Àwọn ọba wọn kì í ṣẹgbẹ́ gómìnà o, kódà àwọn ìṣẹgbẹ́ president, torí póyè tiwọn àjẹwọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni ọ̀dọ̀ bàbá Olúwo. Ẹ wo bàbá Olúwo, bàbá Olúwo rè, very intelligent man, very smart man, very brilliant. Ẹni tí làákàyè rẹ̀ mú yányán, òun náà ni bàbá wa Abdulrasheed Telu, Olúwo of Iwo land. Ẹ wo ìgbà tẹ́ ẹ dọ́dọ̀ wọn, bàbá Olúwo tún wá lóyà sí yín débi pé bàbá sọ wípé àwọn fẹ́ yín láfẹ̀ẹ́ tán, wọ́n á fi ìfẹ́ yẹn pamọ́. Ẹ dẹ̀ máa wo àwọn lọ́balọ́ba yẹn, kálukú wọn mọ tí ń ṣe. Mo tún wá mọ̀ ọ́n mọ̀, mo tún pe bàbá wo onífọ́n. Mo ní bàbá wo onífọ́n, wọn ní Ọlọ́run sá, Ọlọ́run mọ dáadáa, ọba kì í sọ nǹkan kan, ọba kì í sọ nǹkan kan. Ọlọ́run gbogbo èyí tí ó bá ṣàṣì aláǹfààní tí ó ṣe wá dáadáa. Ẹ wo ìfẹ́ tí kálukú wọn ní sí yín. Káàtì ẹ̀ tó wá sọ bàbá wa Àtọ́jà tí táwọn gbé yín lórí. Bàbá Àtọ́jà ò take it easy o, àwọn declare everything ni wípé nínú ìlú yìí o, Governor Adeleke ni ó ṣe kejì. Wọ́n dẹ̀ ṣàlàyé tó ń dùn wọ́n, wọ́n ṣàlàyé tó ń dùn wọ́n. Gbogbo ń tà ń sọ yìí, ọ̀rọ̀ yẹn ò ṣeé sọ tán. Oníkálukú wa ń kọ ìtàn ni, oníkálukú ń kọ ìtàn ni. Ọlọ́run ní man amila salihan, ẹni ọba yẹn ṣẹ́ rẹ̀ láàyò nù yín, fali nafsi, ọ̀yàn iṣẹ́ rẹ̀ yẹn fúnra ẹni. Ẹni ọba ìjẹ́ pé aburú lọ́yàn láàyò, waláyò ó ṣe fúnra ẹni. Torí ma rabbuka, ọba tó dá yín, bizallamin lil abid, kò ní ṣàbòsí fẹ́rù kankan, kì í ṣọba alábòsí, kò ní dàbòsí pọ̀ mọ́ àjọṣe òun àtẹni kankan. Wa ja'altu bainakum muharraman fala tadhalamu. A kí gbogbo yín pátápátá lọ́ṣun, a kí olórí lọ́ṣun, a kí ẹlẹ́mù lọ́ṣun, a kí gbogbo ọba tí ń bẹ lọ́ṣun, a kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlúùlú tẹ́ wà lọ́ṣun, a kí gbogbo yín. Ọlọ́run tún ṣe bẹ́ẹ̀ sẹ́ẹ̀rí sí ṣe bẹ́ẹ̀, kì í ṣe mímọ̀ ṣe, àánú àtọ̀dọ̀ Ọlọ́run ni o. Kì í ṣe gbogbo ẹni a bá ṣoore fún ní moore. Bádélékè bá ṣe jù bẹ́ẹ̀ lọ, tí ẹ bá mọ̀, kò sọ ọlọ́pàá tẹ́nìkan ó fi mú yín. Àmọ́ Ọlọ́run ṣoore kan fẹ́yìn ọba, bòjì Ọlọ́run lẹ jẹ́ lórílẹ̀. Ìfẹ́ máa ń bẹ lára aráàlú sí ọba wọn, débi pé tí ọba bá pè pé ní tí mo fẹ́ rè, ibẹ̀ làwọn aráàlú ọmọ ẹ lọ. A kí Ọlọ́run púpọ̀ lára yín. Àlékún oríire àtọ̀dọ̀ Ọlọ́run, ìdùnnú àtọ̀dọ̀ rẹ̀, ayọ̀ àtọ̀dọ̀ rẹ̀, Ìbùkún àtọ̀dọ̀ rẹ̀, dáadáa àtọ̀dọ̀ rẹ̀, Ọlọ́run yóò jẹ́ ọmọ abẹ́ni kọ̀ọ̀kan wa gbé. Alhamdulillahi Rabbil Alamin. Ọlọ́run bá àlékè ọlá tó wá ṣàánú Governor Adeleke lánàá, tólúwọ́ bá àlékè ọlá pẹ̀lú ẹ̀, tọ́lọ́run ní kó ní dáadáa tí àwọn èèyàn fi rántí ẹ̀, tí wọ́n tó fi dìbò fún lẹ́ẹ̀kejì. Ọlọ́run ò ní jẹ́ kó ṣìṣe, torí pé àwọn àgbàlagbà wọ́n ní ìbẹ̀rẹ̀ kì í so níṣẹ́, ìbẹ̀rẹ̀sẹ̀ kì í so níṣẹ́. Ẹni ó bá gbìyànjú tó bá láforítì, òun náà láàkì. Nǹkan kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa wò nínú ìṣesí psychologically, èèyàn mọ̀ pé Governor Nurudeen, number one, ẹni tó láníyàn rẹ̀ ni. Ó dẹ̀ nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ó nífẹ̀ẹ́ Ọ̀ṣun gan. Nǹkan kan ò kún lójú lẹ́yìn wípé kó ṣe dáadáa. Mo á fẹ́ lọ ìlú bíi mẹ́ta, mo fẹ́ ṣàlàyé ìlú bíi mẹ́ta tí mo lọ lọ́ṣun, tó jẹ́ pé wàláhì tàláhì, àdúrà ni mò ń ṣe fún governor. Alákọ̀ọ́kọ́ ní Ìwó. Mo lọ Ìwó lọ́jọ́ tí ò tí ì pẹ́ yìí. Mo lọ bí akidu nìka kan ní Ìwó. Àwa kọjá ní ọ̀nà tí governor dualize tó dualize. Mo ní wow, wàláhì tàláhì, èèyàn ní Adeleke. Mo tún wá lọ ní Òṣogbo sí i bákan náà ní inú Ifẹ̀. Ó di ìlú mẹ́rin, èyí ó di mẹ́ta bẹ́ẹ̀. Èyí tó wá sì kẹrin nígbà tí mo wọnú Ìrágbìjí, a gba ojú ọ̀nà kan nínú Òṣogbo. Èmi ọkọ rò pé torí bá a ṣe máa ń rìn tẹ́lẹ̀, a kọ́kọ́ dé Ìkìrun, a wọnú ìlú Ìkìrun, a ṣẹ̀ṣẹ̀ wá yà sínú Ìrágbìjí. Ìgbà tá a yà lóyún ibi Òṣogbo ń tòsí bí, mo ní à ṣe bá máa dé Kìrun náà. Àwọn èèyàn bá ń fi mí rẹ́rìn inú mọ́tò lọ́làjà kàwé ẹ̀fọ́ ni o. A dé Kìrun náà, ibí náà láti yà ó láti wọnú Òṣogbo àbí láti wọnú Ìrágbìjí. Ní tí máa ń sọ ni bí ọ̀nà ṣe wá wọ ibẹ̀, torí pé kì í ṣe governor ò lè fún gbogbo aráàlú lówó kárí, governor ò lè fún gbogbo aráàlú nípò kárí, governor ò lè fún gbogbo aráàlú lágbára kárí. Àwọn orí kan bẹ tó jẹ́ pé gómìnà yóò ṣe fáráàlú tí ó ràn aráalé, tí ó ràn ará oko, tí ó ràn olówó, tí ó ràn mẹ̀kúnnù, tí ó ràn ọmọdé, tí ó ràn àgbàlagbà. Number one, òun lójú ọ̀nà. Ojú ọ̀nà, development tó ga ní fúnlù. Nínú ẹ̀ ní iná, development tó ga. Ó ní káwọn èèyàn, nítorí pé nínú ohun tí máa fa business sẹ́yìn, ó ní iná wà. Gbogbo àwọn àkíyèsí òun la tó fẹ́ kí gómìnà ó ṣe lẹ́lẹ́ẹ̀kejì. Ọlọ́run ọba àlekè ọlá yóò bá wa kún yín lọ́wọ́, Ọlọ́run bá wa pẹ̀lú yín, Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ gùn lẹ́mìí lórí dáadáa, yóò jẹ́ kálùbáríkà yín ó kalẹ̀, yóò sì tún mọ́júmọ́ lórí gbogbo ẹbí Adeleke. Mo congratulate yín. Kíkí ẹbí Adeleke ò determine pé àwọn à ń bọ̀ náà ò ní ṣe dáadáa o. Kíkí wọn o, àbí bí ọ̀rọ̀ ṣe rí wọn, wàláhì tàláhì, kò determine, torí ẹni tó dìde wípé òun náà fẹ́ ṣe gómìnà, ó ti ní lẹ́mìí pé òun náà fẹ́ surprise àwọn aráàlú nípa àwọn dáadáa tóun ní tóun ṣe fún wọn. Ẹ rí i pé nínú ètò òbò yẹn, gbogbo àwa tí a sọmọ Ọ̀ṣun gan, àwa gan Ọ̀ṣun, àjọ ń kà ní, àjọ ń kàbò ní, àjọ ń monitor ẹ̀ ní. Gbogbo àgbáyé láti jọ monitor Ọ̀ṣun, àfi bí ìgbò jẹ́ pé náà Ọ̀ṣun lẹ ti bí wa. Bẹ́ẹ̀ ni gbogbo wa ṣe ń monitor rẹ̀. Àwọn ibi tó mú bẹ̀rù dání ọ̀pẹ́ hà, àwọn kan mọ̀ tó mú bẹ̀rù dání. Ṣé mọ̀ pé n tá a dá mẹ́ta nìyẹn, bàṣẹ̀ríyà èèyàn ni wá. Àwọn ìṣesí yóò máa hàn nínú ìṣesí ọmọnìyàn tí yóò fi máa mọ̀ pé lágbájá èèyàn ni. Akí Ọlọ́run yẹn. Aláàjì à ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run àtàánú ẹ̀, dáadáa ó padà dọ́dọ̀ tí náà. Ọlọ́run ò ní tètè gbẹ̀mí yín, Ọlọ́run ò ní fàlàáfíà dá yín lágara, Ọlọ́run ò ní bà nǹkan ní yín jẹ́. Bí ẹṣin bá dá ni, àátúngùn ni. Téèyàn bá dìde lẹ́ẹ̀kan, àìwọlé lẹ́ẹ̀kan, wọ́n tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ ká ẹ mọ̀ pé ti ní grand. Oh, ìmọ̀ bóyá àwọn APC ń gbọ́ mi. Bí ẹ ṣe súnmọ́ governor nínú òǹkà yẹn, bó tiẹ̀ jẹ́ pé kò sásùnmọ́ náà o, ó jìnnà síra wọn fàáfàá o, àmẹ́yìn náà ni wọ́n pè next, ẹ̀yin ní ìbò yín next. Ó fi hàn pé ẹni hope. Number one, tẹ́ ẹ bá tó mójútó dáadáa yín, problem kan bá ń bẹ pẹ̀lú ẹ̀yin olóṣèlú.
Tẹ́ ẹ bá contest, tẹ́ ẹ wọlé dáadáa, tẹ́ ẹ bá ní, ẹ máa ń drop ẹ. Ẹ má drop dáadáa o, Alhaji à ń bọ̀. Ẹ má drop dáadáa tẹ́ ẹ bá ń ṣe. Ẹ túbọ̀ continue dáadáa yẹn. Ẹ jẹ́ kí dáadáa yẹn kó máa tẹ̀síwájú. Ẹ rí i páwọn èèyàn ó rí náà rí yín dáadáa. Ọlọ́run ọba àlekè ọlá yóò jẹ́ kí Governor Adeleke ó ṣàṣeyọrí, yóò dẹ̀ ka ẹ̀yin náà yẹ, yóò jẹ́ kọ́ yín tẹ́ ẹ fẹ́hùn. Ọlọ́run ó jẹ́ ó tẹ̀ yín lọ́wọ́. Lẹ́yìn ìgbà tá Adeleke bá lo ọdún 8 tó kù sí èméjì ń bẹ̀ mọ́ nísìn, ó ti kúrò ládùúà, ó ti dàṣẹ tọrọ Ọlọ́run ti mú lọlé àṣẹ. A dúpẹ́ fọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run lórí bọ̀dá mi kékeré náà, olóríire, governor to be níbi ẹgbẹ́ Accord ní Ọ̀yọ́ State, Oríyọmí. Ìtí ń like lára rẹ ni pé ọmọ jójó, àmọ́ jó rẹ tọ̀tẹ̀ yìí mọ́ like ẹ̀. Tó o bá ti bẹ̀rẹ̀ sí ní jó, máa ní Oríyọmí, ẹnìkan òbí ọ ní jó mọ́jó, ọmọ jójó. Àmọ́ eléyìí mo túbọ̀ ọjọ́ ń bẹ̀, torí pé nǹkan kan toríyọmí kọ́kọ́ gùdù sí láyé, ó ní pé inú rẹ̀ kì í bàjẹ́ sí dáadáa ọmọnìkejì. Ọlọ́run kọ́kọ́ ṣàánú Abdulrahman. Abdulrahman, inú rẹ̀ máa dùn sí dáadáa ọmọnìkejì ni. Ọlọ́run dẹ̀ ṣe ní àkàndá, torí pé ntọ́ bá ti gbámú, Ọlọ́run máa lọ ọbẹ̀. Ntí Ramoni bá ti lóun fẹ́, nítorí Yomi Hamzat bá ti lóun fẹ́, Ọlọ́run máa bá a fẹ́. Àdámọ́ Ọlọ́run náà sì ni òun lọ́ba tí máa ṣe gbogbo ẹ̀, òun lọ́ba tí máa ṣe gbogbo ẹ̀. Ntí Abdulrahman bá ti sọ wípé this is my way, Ọlọ́run náà máa lọ ọbẹ̀. Bí Abdulrahman ṣe sọ pé òun fẹ́ kọ̀ọ̀kan láníyàn pé òun ṣe òṣèlú, ẹnìkan wá bínú láti diaspora. Mo lóòrí ọmọ ọkọ, ó ń bínú bitterly. Ó ní wàláì máa contest. Ó ní tí mo bá dẹ̀ contest, máa dẹ̀ wọlé. Ẹ wò ó, primary election, Abdulrahman ló win ẹ̀ ní ọ̀dọ̀ wa ń bì nínú Accord. Ṣé kí n sì mọ́ tàn yín? Ẹ má bínú o, àwọn èèyàn nífẹ̀ẹ́, ṣùgbọ́n mo ń dúpẹ́ fọlọ́run lára ẹ̀ torí pé ó join Governor Adeleke. Ìgbà tí ìdùnnú yẹn dé, ó wá jubilate, ó jubilate débi pé jubilation yẹn ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Ọlọ́run bá àlékè ọlá yóò pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan, gbogbo ẹni tí wọ́n ń contest. Ọlọ́run mọ ibi tí ń lọ. Ọ̀rọ̀ Ọ̀yọ́ State, àbọ̀rọ̀ Ìbàdàn precisely, kò fẹ́ kò sẹ́ fi wé tìlú kankan. Àwa Àbàdàn yìí, àwa Àbàdàn, Ìbàdàn yìí, ó sò lágbára, ṣùgbọ́n Ọlọ́run bá àlékè ọlá yóò pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Kéèyàn ọmọ di èèyàn mi aróòkè ọ̀hún, àáfàá lèmi. Àwọn kan ń bẹ tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ máa disclose anything, nítorí ipá ń bá Governor Adeleke dúpẹ́, òun ló jẹ́ á máa sọ yìí, torí pé èèyàn bá bá olóríire dúpẹ́, oríire tí ń bẹ lọ́wọ́ onítìyín náà ò ní bọ́, àlékún oríire ó sì máa jẹ́ tiẹ̀. Lẹ́yìn náà, Aláàjì à ń bọ̀, ẹ ní lo kúkúrú ẹ̀mí. Aláàjì à ń bọ̀, ẹ ní nájà àbànújẹ́. Aláàjì à ń bọ̀, Ọlọ́run ó pẹ̀lú yín. Aláàjì à ń bọ̀, Ọlọ́run ó ṣàánú yín. Ẹ má fi dáadáa lẹ̀ o. Àwọn ọ̀rẹ́ mi méjì kan bẹ tó jẹ́ pé olólùfẹ́ yín tímọ́tímọ́ òun náà ni wọ́n, tó jẹ́ pé wọ́n sì jẹ́ ọ̀rẹ́ tèmi tímọ́tímọ́, tá a jọ jẹ́ alájọṣe, tí wọ́n nífẹ̀ẹ́ yín ní kọ̀rọ̀ àti ní gbangba. Máa padà pè wọ́n láti tù wọ́n. Ẹ má fi gbogbo sàrà àtẹ̀ǹṣe lẹ̀ o, ẹ má fi sẹ́ẹ̀rẹ́ lẹ̀ o. Gbogbo ohun tí èèyàn bá ń ṣe làwọn èèyàn sọ tó bá dàsìkò àdánwò. Àsìkò àdánwò làsìkò òbò. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀nà tọ́lọ̀ máa gbà dán oníkálukú wò. Bọ́ ọ bá ṣe rí níwájú Ọlọ́run lọ́lọ́run ó ṣe pẹ̀lú rẹ. Bá dánwò bá dé, Ọlọ́run ò ní dán yín tán, Ọlọ́run ò sì ní kúrò ẹ̀mí yín, Ọlọ́run ò ní tètè gbẹ̀mí yín. Yóò jẹ́ kẹ́yìn náà lè dé ipò yẹn, yóò wá ṣàánú yín. Tẹ́yìn náà bá débẹ̀, ẹ̀ tún lè ṣe dáadáa ju Governor Adeleke lọ. Dáadáa tAdeleke náà ò ní dúró, ẹ̀yin náà ó tún wá ṣe dáadáa jùlọ. Alhamdulillah, mo dúpẹ́ fọlọ́run fún yín. Àwa bẹ Ọlọ́run tí ẹ̀rọ àríkẹ́. Ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ má bínú sí o, ẹ má bínú o, torí Ọlọ́run, ẹ má bínú o, ẹ má bínú. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín o, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ̀yin ẹ sá máa wò ó, ẹ máa wò ó. Ọlọ́run ní ṣe yín ní sábàbí aburú fẹ́ dá kankan. Ọlọ́run ní ṣe yín sábàbí aburú fẹ́ dá kankan. Ẹ kà kún àwọn oníwákà wọn á ní bọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá, kí lolúwa rẹ̀ tún ń bínú sí? Ọlọ́run ṣáà ti gbèjà wájà, kò tiẹ̀ ní ìdí ká bínú mọ́, kò ní ìdí ká bínú mọ́, tọ̀rọ̀ Ọlọ́run ọba àlékè ọlá ó ti gbèjà. Ọlọ́run ní padà lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa. Àní nájà wàràwàrà, Ọlọ́run ní jẹ́ nájà wéréwéré. Ọba tó ní wọ́n ò ní jẹ́ ká nájà kankankan. Ọlànàbí wa Muhammad. Ajé àkàfílà káwùlà ni mí, Ìbàdàn làwa, nílé Olúyọ̀lé, ọmọ àjẹgbín yó, ọmọ àjẹgbín jẹ̀karahun.
Ọmọ àfikàrà ń fọ́rí mu. Ilé wa ni wọ́n ń pè nílé ìmọ̀dàpọ̀ mọ́lá. Ẹ dákun, ẹ bá mi ra tí mò ń tà o, ẹ ra tí mò ń tà o. Èmi lolùdásílẹ̀ Kaula International Group of Schools o. Ẹ ra tí mò ń tà o. Ẹ kàn mọ́ wá Western education, Islamic education, Quranic recitation, Quranic memorization. Ẹ wá ọmọ yóò lẹ́kọ̀ọ́ tó yè kóró. Ẹ tún bá ń ra tí mò ń tà o. Ìkan nínú àwọn private operator ni mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ patronize mi, ẹ patronize. Ẹ jẹ́ mú yín lọ Mọ́kà, ẹ ṣàṣepé iṣẹ́ pẹ̀lú ògo Ọlọ́run bá àlekè ọlá tó jẹ́ pé ìmú iṣẹ́ tawaf bẹ́ẹ̀ bá ṣe fẹ́, á ṣe Sàfà àti Márùwà bẹ́ẹ̀ bá ṣe fẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Àìsàn olóṣèlú àti ẹ̀mọ́lé olówó kankan, àsáwọn gbìyànjú náà ni. Lẹ́yìn náà, ẹ mọ́ pẹ́ gbàgbé, mò ń prepare fún 40 years in dawa, 40 years in dawa. Àdúpẹ́ fọlọ́run pé bọ́nà yẹn ṣe nárò tó, Olúwa ń bá wa tọ̀ ọ́. Àdáràn ń bẹ̀, àfòrò ń bẹ̀, àfàwọn tí ẹ kàn bínú Ọlọ́run láàrin ẹ̀. A sì dúpẹ́ wípé Ọlọ́run kì í sọba alábòsí, kò bábòsí tán. Àdúpẹ́ gan ni. A kí gbogbo ẹ̀yin ará Ọ̀ṣun ní kíkí àlùbáríkà, kíkí oríire àti tùdùnú àti tayọ̀. Àánú Ọlọ́run, ìkẹrì àlùbáríkà rẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wá gbé pẹ̀lú ògo Ọlọ́run. Mo appreciate Ọlọ́run lára yín o. I love you all. Gbogbo ẹ̀yin ará Ọ̀ṣun, mo nífẹ̀ẹ́ Ọlọ́run lára yín. Ọlọ́run ní padà lẹ́yìn yín. Governor, Ọlọ́run jẹ́ tún ṣàṣeyọrí dáadáa. Ìdùnnú àtayọ̀ lẹ́ẹ̀fi kúrò níjọba. Wọn ní lẹ́kọ̀ọ́ mọ́ yín kúrò lórí ìjọba yẹn o. Wọn ní lẹ́ pure water mọ́ yín kúrò lórí ìjọba yẹn. Ẹ ní sì ṣe ìgbéraga tí máa gbé ẹ̀dá wọ̀, tí máa jẹ́ kọ́lọ̀ wọn padà lẹ́yìn ẹ̀dá, kò ní bà lẹ́yìn Governor Adeleke. Ìgbéraga tí máa wọ ọkàn ẹ̀dá tẹ́dá ó fi máa sì ṣe fún àwọn tí wọ́n kún lọ́wọ́. Ah, àwọn èèyàn kún yín lọ́wọ́ lọ́sùn o. Àwọn èèyàn nífẹ̀ẹ́ yín o. Àtọba àti ìjòyè ọ̀tọ̀kùlúùlú, wọ́n nífẹ̀ẹ́ yín lánìí tán, wọ́n nífẹ̀ẹ́ yín lánìí tán. Ẹni tí Ọlọ́run á kádàrá kó sì ṣe tó fi kó bá other party, ẹ rí i pé Ọlọ́run náà ni. Tọ́lọ́run bá ti fẹ́ ṣe nǹkan fẹ́ rú, yóò wá wò pé òkè kọ́ta rẹ̀ kó sì ṣe. Àwọn èèyàn, ẹ wo bí àwọn èèyàn ṣe túyáyá, gbogbo àwọn governors, APC governors gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wá sí Ọ̀ṣun ìdí òpù wípé kí wọ́n kún Alhaji à ń bọ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà lóríṣiríṣi àwọn èèyàn yéèyàn, àwọn èèyàn yéèyàn, òun náà ni wọ́n wá, nítorí pé kálukú máa ń jà fún party ẹ̀. Ìṣe ẹ̀yin olóṣèlú nìyẹn. Ẹ kúkú ní permanent friend, ẹ ní permanent enemy. Bẹ́rọ̀ Àríkẹ́ ṣe dá gbogbo àrà tó yìí, tó bá di àárọ̀ ọ̀la, tó bá wá sẹ́nu ọ̀nà Governor Adeleke, wà láì wọ́n tún sílẹ̀kùn fún. Ìyẹn ti wà lórí àdéhùn gbogbo olóṣèlú ayé pé ẹ mọ̀jẹ̀ abáwara wa sọ̀tá àṣetán o. Àmọ́ bí wọ́n bá ń sọ̀tá lọ́wọ́ yìí kọ́ káwọn okú ńgbà náà. Ẹ wo iye àwọn èèyàn tẹ́mi wọn sọnù. Gbogbo ẹ̀ tẹ́mi wọn ti sọnù ní ìsìn, wọn lè ròyìn ẹ̀yìn eégún mọ́. Àwọn ti bógun lọ nìyẹn. Ọlọ́run, tọmọtọmọ, Ọlọ́run dákun má jẹ́ abógun lọ. Ọlọ́run dákun ṣàánú wa o. Ọlọ́run bá kọ́ yín máa ṣe o. Ọlọ́run bá pẹ̀lú yín o.
A kí Governor Adeleke kú oríire. Ah, iṣẹ́ lẹ ṣe. Bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ báyìí, tọ́lọ́hún ò bá ní kó bá ẹ̀yìn dé, kí n la fẹ́ sí. Kájúpẹ́ Faláùsá tí ẹ lọ ẹbọ ẹ sì máa yọ̀ délé. Governor Adeleke, tó bá bẹ̀bẹ̀ tọ́lọ́lá ò bá gbà, ta ni yóò bọ́ Ọlọ́run lẹ́jọ́?
Àwa dúpẹ́ fàlàùsá tí.
Ẹ lọ ẹbọ ó sì máa yọ̀ délé. Tó bá bẹ̀bẹ̀ tọ́lọ́lá ò bá gbà, ta ni yóò bọ́ Ọlọ́run lẹ́jọ́? Tá a bá ń sọ wípé kádàrá Ọlọ́run nípò ayé, ẹni ó bá wà nínú kádàrá ẹni ó ṣe, àmọ́ it's not automatic. You have to struggle. Almighty Allah says, "Laqad khalaqna al-insana fi kabad." I've created man into toiling. You have to struggle to achieve. Kò sí oore tó dáa tí bọ́fẹ̀ẹ́ dé. There must be certain prices tẹ́dà gbọ́dọ̀ pay. Ẹni tí ò bá ready láti torí bọ ìṣòro ayé, kò náà ò ní achieve àwọn oore tó special. Àwọn oore tó common tọ́lọ̀ ń ṣe fún wa lọ́fẹ̀ẹ́ ń bẹ, àwọn oore tó special, you have to struggle. Gómìnà Adeleke, ó yí Ọlọ́run bó ṣe gbé ọ̀rọ̀ yín gbà ìran Adeleke lẹ́dẹ̀ẹ́ tọ́rọ̀ yín fi wá dáa báyìí. Ọ̀kan náà àwọn tó bí yín ti dájọ́ síwájú Ọlọ́run lẹ́yìn ọmọ ń kó. Ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bó ṣe tó ayé yín. Nǹkan mẹ́rin lẹ̀dá fi succeed láyé. Gbogbo struggle ayé, ọ̀nà mẹ́rin ló gbà wò. Àkọ́kọ́ ni pé right time. Ǹjẹ́ right time lẹ́nu yẹn jáde? Ìkejì, right value. Ǹjẹ́ nìyẹn ní value tí nǹkan yẹn determine, tí nǹkan yẹn tó need, tí nǹkan yẹn merit ní time yẹn, ǹjẹ́ nìyẹn ni? Ìkẹta ní right struggle. Ǹjẹ́ struggle tó torí bọ̀ yìí, ǹjẹ́ right struggle ni? Ìkẹrin ní right associate.
Àwọn tí wọ́n á dúró lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, lẹ́gbẹ̀ẹ́ òsì, tí wọ́n á gbé ẹ níjà, ǹjẹ́ àwọn tó right làwọn tó gbọ́kànlé? Ǹjẹ́ àwọn tó right? Ǹjẹ́ ó lọ dí ibi tí èṣù tí ń títí, ibi tí sẹ̀tánì tí ń da petrol, ǹjẹ́ ó díbẹ̀? Ọlọ́run ní fìyàn mọ̀nà. Ètò Ọlọ́run ní àwọn tí wọ́n jọ díje ìbò, àtẹnì kejì, àtẹnì kẹta, wàláhì kò sẹ́ni tó kéré nu wọn o. Gbogbo wọn lórí wọn pé tí wọ́n lè gbé ipò yẹn, they all have the right value láti gbé ipò yẹn. Àmọ́ ń bẹ nínú wọn tó jẹ́ pásìkò rẹ̀ ò tí ì tó, ń bẹ nínú wọn tó jẹ́ pé associate ló jákulẹ̀. Gbogbo eléyìí yóò máa jẹ́ kẹ́dà ó lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. À ń bá òkèrè nu ayé. Wàláhì, ọmọlúwàbí lòun náà. Bọ́lá bó ṣe wọ Ọlọ́run lọ́lọ́run tó, ẹnìkan ó síwájú náà ní bọ́lá ń ṣe wá tóun, àfi kẹ́dà ó gbà fọlọ́run. Kí gbogbo Ọ̀ṣun, olóṣèlú Ọ̀ṣun kan jọ fọwọ́sowọ́pọ̀ kí state Ọ̀ṣun kó lè bá a move forward. Gómìnà Adeleke, ẹ máa rántí bẹ́ẹ̀ sí bẹ̀rẹ̀ o, ìṣẹ̀lẹ̀ ṣe o. Ẹ má gbàgbé ní tó gbé yín dókè, ẹ má gbàgbé ẹ láàrin ìṣẹ́jú kan sí kejì. Wàlá tẹkùn kàtọ́ baálé.
Wàlá tẹkùn tọ́bálà yẹtìrókò tọ́bùlà o. Wáyé tí bá ò náà sà àìnà máa màlúmọ́lá.
La ilaha illallah.
Wáyé tí bá ò náà sà
àìnà máa màlúmọ́. Gómìnà Adeleke, ẹ má dà gẹ́gẹ́ bí bàbá onílù.
Tọ́bálà.
Bàbá onílù tó lùlù gbayì tí gbogbo ayé pé, níbi tí gbogbo ayé ti ń jó, tí ń bá kọrin, tí ń bá kọrin, orin bá gbé òun náà lọ. Ariwo àwọn èèyàn, crowd àwọn èèyàn, báwọn èèyàn ṣe ń pariwo rẹ̀ ńlọ bá kó sí lórí. Ó ti gbàgbé pé òun lòun lùlù, òun lòun keep àwọn èèyàn moving. Báwọn èèyàn ṣe ń gbègbè ègbè yẹn ní bá wọn gbè, báwọn èèyàn ṣe ń mì ọ̀tún tí wọ́n ń mì òsì, bẹ́ẹ̀ ṣe máa jó yẹn, bẹ́ẹ̀ lòun náà báwọn èèyàn jó. Ọba gbàgbé kó lùlù, orin ọba nílù nínú mọ́. Nígbà orin ò nílù nú, lẹ́nìkan bá fura yí pé orin yìí ò nílù nú mọ́, lòun bá gbélù tiẹ̀ ní bá lùlù sí orin tẹ́nìkan bẹ̀rẹ̀, gbogbo ayé bá bẹ̀rẹ̀ sí ní jó sí. Ó kó tó fura, ó ti pẹ́, ó gbélù, ó fẹ́ lùlù padà, ìlú yẹn ọ̀bára ìlú ti lọ mọ́. Gómìnà Adeleke, nǹkan mẹ́rin lọ́lọ́run fi fún yín láṣeyọrí. Àkọ́kọ́ tọ́lọ́run fi fún yín láṣeyọrí ní performance yín níbi ìtàkọ́kọ́ o. Ọ̀tá yín mọ̀ pé gbìyànjú, ẹ tún Ọ̀ṣun State ṣe. Téèyàn bá dé àwọn ìlú ńláńlá bí Òṣogbo, bí Ẹdẹ àtàwọn ìlú míì, èèyàn kan sára. Ẹni ó bá ti dé ìlú yẹn bíi 5 years ago kò lè mọ̀nà mọ́, àfi bí ìgbà téèyàn ti dé Ìwó Road bíi 10 years ago, ó lè má mọ̀nà. Àṣeyọrí ńlá lọ́lọ́run ṣe fún yín. Performance yín ló ràn yín lọ́wọ́ o. Ìyẹn là kọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tó ràn yín lọ́wọ́, Ọlọ́run wá ní kẹ́ ẹ humble ara yín. Gómìnà Adeleke, gbogbo tọ́lọ̀ ń ṣe fún ẹ kò jọ ẹ lójú. Ó múra ìwálẹ̀ fáwọn èèyàn, ó ń bá àwọn èèyàn ṣeré, ó ń bá àwọn èèyàn ṣàwàdà, ó di ẹni tí ń dùn àwọn èèyàn nínú. Ní tó bá jẹ́ kókó táwọn èèyàn mọ̀ pé yóò gbé èèyàn dẹ́kẹ̀ ni wọ́n máa fi criticize ẹ̀. Ọ̀tá wọn máa criticize ẹ̀ kó lè bá wálẹ̀. Nítọ́ta bá ń criticize jù lára ẹni kó múra sí òun ní jókà ẹ̀. Gómìnà Adeleke, ó dá a mọ̀, tó bá fẹ́ dùn àwọn èèyàn nú, ó jẹ́ kán mọ̀ páyé ò le tó báyìí. Àfijó sí, amúlọ́tún, amúlọ́sì, agbẹ́sẹ̀ òkè, agbẹ́sẹ̀ ìsàlẹ̀, inú gbogbo èèyàn ó dùn. Ẹlẹ́ẹ̀kẹta, gómìnà Adeleke, mo bẹ́ẹ̀ dúpẹ́ Ọlọ́run fún ẹ ní family rẹ̀.
Alhamdulillah.
Ah, ẹ̀rẹ́ bí wa bí ẹ̀yin tá ń ṣe bí yín jágbàjàgbà, ẹ̀rẹ́ bí wa bí. Bẹ́ẹ̀yàn ọba gbọ́n tẹ́lẹ̀ kó lọ nílà ákáì, kì í ṣe ọmọ tó bá bí láti inú ẹ ní blood ẹ, nínú nǹkan ọmọkùnrin ẹ nìkan lọmọ rẹ. Kódà ọmọ tí ò tán mọ́ family ẹ, ó lè jẹ́ pé ń lọ lọ́run sí ẹ lọ́mọ. Tọ́jú gbogbo bọ́lọ̀ ń bá ṣe tó ọ̀rọ̀, tọ́jú everybody. Ká ní gómìnà ò fa Davido mọ́ra ni, ìfẹ́ tí ń bẹ nínú ẹbí yín, irú ìfẹ́ yìí mà ó mọ̀ scarce láàrin àwọn tọ́lọ́mọ̀kẹ́ ní Nàìjíríà. Àti bàbá tó bí Davido àti Adeleke, everybody wá dúró tán wá láwọn téèyàn ó máa rò pé kí ni wọ́n tún wá nú ayé, sówó làwọn yẹn ń wá ní owó kọ́, value ìran wọn ni wọ́n dúró tì. Àwọn olóṣèlú tó kù, ẹ lọ kẹ́kọ̀ọ́. Ìwọ fẹ́ díje ìbò rep, lọ fẹ́ lọ ní Senate, ní House of Assembly, gómìnà ní nínú family yín sórí tò sẹ́bí ẹ̀ gangan gbà pọ́mọlúàbí ni ọ́ ká tó wá sọ parata. Ẹ wo oore tọ́nà ń ṣe fún Adeleke. Alijẹsà ul ihsan illa al ihsan.
Ọlọ́run mọ̀mọ́ béèrè ni pé, shall we reward goodness other than goodness? Ṣé nǹkan mi ń bẹ tá a lè fi sẹ̀san rere tó ju rere lọ ni?
Allah.
Gómìnà Adeleke, àwọn tó gbé yín dókè. Ẹlẹ́ẹ̀kẹrin, extremism ẹ̀sìn ò sí lára yín. Gbogbo ẹ̀sìn lẹ́bàá rẹ̀. Ẹ dáàrin àwọn mùsùlùmí, kódà àwọn alásàlátù, ẹ bá wọn kọrin àsàlátù. Àwọn kọ̀dìríyà wá kíyín, ẹ gbọ́ bàndírì, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí lu bàndírì. Ní ti ń jẹ́ olórí nìyẹn. Olórí ò gbọ́dọ̀ jẹ́lẹ̀ tí ó máa wo hàn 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 bí wèrè tọ́já, bí wèrè tó jábọ́ níbi tí wọ́n mú sọ sí, bí wèrè tí chain jábọ́ lára ẹ̀. Àwọn olórí kan bẹ bẹ́ẹ̀, wọ́n máa wo hàn hàn hàn, wọ́n gbà sọmọ yín lórí ni. Gómìnà Adeleke ó dáàrin àwọn ẹlẹ́sìn Christianity, òun gan sọ̀rọ̀ ẹ̀dọ́ lórin, ó kọrin ìyìn, ohun ẹ̀ là tó, ó fijó sí ọdọọdọ àwọn ọlọ́sùn, ó ṣe bíi tiwọn. N ti ń jó lórí nìyẹn. Kò necessary kò bá wọn ṣẹ̀sìn. Ó á difficult fẹ́nìkan kó tó lè sọ pé particular ẹ̀sìn Adeleke ni mùsùlùmí. Ó wọ́n bí ní mùsùlùmí, ń dórúkọ mùsùlùmí ni. A sì bẹ́ lọ́hùn kọ́lọ́hún tó fi Islam rọ̀ lọ́rùn jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ wọ́n pọ̀ kó gbọ́ everybody pọ̀. Gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ ìranjú kiri àdúgbò tó jẹ́ pé àwọn alákatakítí lẹ kó sọ́dọ̀, ojú yín á bọ́ 2027, ayé ò tẹ ojú yín mọ́lẹ̀, ẹ lọ anywhere. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dájà ẹ̀sìn sílẹ̀, ẹ mọ àwọn tí wọ́n ń dájà ẹ̀sìn sílẹ̀, yín lẹ́ ń finance wọn. Aráyé mọ̀ yín, àwa náà tú àṣírí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń kó alákatakítí, kò sí tó burú táwọn náà bá change, kò sí tó burú ká ẹ kó everybody mọ́ra. Àmọ́ gbogbo ohun tí ń jẹ́ alákatakítí, ojú ọmọ orílẹ̀-èdè yìí ti là. Àwọn tí wọn ò wọlé òbò lọ́sùn, wọn kì í ṣe alákatakítí o. Mi ì sọ pé kó alákatakítí mọ́ sí mi gbọ́, àmọ́ lára dáadáa tí gómìnà ṣe lélẹ́yìí, ó fira ẹ lẹ̀ fẹ́ everybody. Bọ́ ọ bá dá alákatakítí tó o fẹ́ dọ́dọ̀ ẹ̀, wàá gbé akatakítí yẹn síta ni. O gbọ́dọ̀ múra ẹ̀ wá lẹ́sí level pé ọ̀rẹ́ gbogbo èèyàn ni ẹ́. Alẹ́ ni tọ́lọ́hún gbé dìde, tẹni kó ṣubú.
Ẹni kò ṣubú.
Bí ó ti ṣe wá ṣubú, ó dojú Olúwa. Bí ó ti ṣe wá ṣubú, yóò sojú Olúwa.
Bí ó ti ṣe wá ṣubú, yóò ṣojú Olúwa.
Wàlá tẹkùn tọ̀bálán.
Wàlá tẹkùn tọ̀bálà.
Yẹtìrúkú tọ́bùlà o.
Wáyé tí bá òun náà sá, àìnà mọ̀mọ́lùmọ́lá. Wáyé tí bá òun náà sá,
Àìnà máa lù máa. Ẹ̀yin olóṣèlú tẹ́ fẹ́ dìbò ní 2027, ẹ lọ kẹ́kọ̀ọ́ lára gómìnà Adeleke. Sẹ́rí pé game ti change? Ẹ fura ni pé game ti change. Ìyáálé umuru kàmá ṣáàdìtà àdúwà lónìí. Bó ṣe change yẹn náà ni ó continue.
Sáàtì
wá sí máa nù. Gbogbo ẹni ó ṣèbàjẹ́ fọlá, ẹ̀yin olè tá a gbé mi sípò, olè tí ń aspire. Bí o bá rí nǹkan tó dùn ẹnu kọjá, ó lè kàn bànújẹ́ lórí eléyìí tí ń bọ̀ yìí.
Wàá fi dẹ́rù látòbú kí aláàdé.
Ọlọ́run ọ̀dá yẹ́fẹ́ nìkan kó máa ló lọ bẹ́ẹ̀ gbére.
Wàlá yẹdúmù
Aláàlìláṣà. Kò sí condition tó permanent.
Wàlá yẹdúmù aláàlìláṣánú.
Ó ń bẹ́nu àwọn tó fẹ́ dìbò, àwọn tó bí ìkà ni wọ́n. Báwo làwọn ọmọ rẹ̀?
Wàláwù.
Fi dárì mọ́ ìdọ̀tun. Mo pèrè òpònú afọ́núfára, ṣé ìgbà tí ń ṣẹlẹ̀ lọ́sùn yóò ti ṣe wá sí?
Nǹkan
Nǹkan fi zinatin.
Fàdàrú yàkẹ́dọ̀.
Tó o bá ń bẹ lójú oorun, ìgbà ó di ẹ dìde pé ayé ọgbà tiẹ̀ ó wà accepted lọ́dọ̀ aráyé. Fàdárù àwọn tí wọ́n bí ẹlòmíì, ìkà ni wọ́n. Ó wá ṣetán, ẹlẹ́fẹ́ dìbò, ìbò ló fẹ́ gbégbà? Àwọn tó bí Adeleke, wọ́n ṣe senator, wọ́n ṣe gómìnà, ẹ̀gbọ́n ṣe, àbúrò ṣe, kíní yẹn ń continue, wọn bọ̀nà jẹ́. Gómìnà Adeleke, àwọn Adeleke àkọ́kọ́, wọ́n tọ̀nà ṣe lẹ́yìn fi dé, ẹ̀yin náà débẹ̀, ẹ̀ ń tọ̀nà ṣe. Mọ̀ sọ̀rọ̀ ààrẹ tó nílùú tó gbàgbé onílù, tó ọ̀nà ṣe fáwọn tí ń bọ̀ lẹ́yìn. Bó ṣe ń ṣe yìí, mọ́ change wa, má gbàgbé ìlú tó lù tó gbé ẹ débi tó dé, má jẹ́ kẹ́nìkan ó ti rọwọ́rọwọ́ bọ̀ ọ́ lọ́wọ́. Gómìnà Adeleke, tí wọ́n bá ń pè ìlú Fẹ́mi lóyè, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tí wọ́n bá ń sọ pé ní Ọlọ́run fẹ́, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Gómìnà Adeleke, ibi ìfẹ́ bá wà lọ́lọ́run wà. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dìbò, ẹlòmíì ó ti gbàgbọ́ pé bòǹbà ti rí ticket àti dìbò báyìí, ó ti tán. Ọwọ́ pẹ́lòmíì gba ticket, ó ti gbọ́kànlé ìbò Sùmánì. Sùmánì ń bo bàbá Tinubu, ó ti padà yìí kẹ́ ẹ lè mọ̀ pé gbogbo ń tẹ́ rí ẹ sí òun ọ̀wọ́lé tòun. Ẹni tí ó forí ko ni ó forí ko.
Ẹlòmíì gba ticket tán, kò gbé call anybody mọ́. Ó ti gbàgbọ́, ìgbéraga ti gbé ẹlòmíì wọ́n ní ó ti gba ticket láì tí dìbò, tóró ti gbàgbọ́ pé wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n tẹ̀bọ̀ president, wọ́n sì tẹ̀ fóun. Níbo ojú yẹn á bo? Wàláì, sánmà ọmọ dúdú, ilẹ̀ ọmọ gbá dáìn mẹ́lòmíì lẹ́sẹ̀. Ojú aráyé ti là, aráyé ti dá a mọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Láyé jọ́hún láráyé kì í tètè dá lógo ẹgbẹ́ òṣèlú mọ̀. Wọn ò ní yọ̀dá confusion sílẹ̀. Tá a bá ní a máa pín, yọkàn dá confuse sílẹ̀ ni. Aráyé ti fi hàn yín lọ́sùn pé kò sí confusion, ojú ti là. Wọ́n dìbò lọ́kọ́ lọ́tọ̀ọ̀tọ̀ ni, wọ́n tẹ Tinubu lọ́tọ̀, wọ́n tẹ tẹlòmíì náà lọ́tọ̀, nítorí ìwà tí ọ̀pọ̀ èèyàn gbé dání. Kí ló dé? Why are you acting God? Ẹ̀yin olóṣèlú ayé, kí ló dé tẹ̀ ń ṣe bí Ọlọ́run? Kí ló dé tẹ̀ ń ṣe bí ẹni pé ẹ̀yin àtọ́lọ́run lẹ́jọ́ decide kádàrá aráàlú? Ẹlòmíì ṣe kàfàrà àlú tán, nísìnyí tó fẹ́ dìbò níṣẹ̀ṣẹ̀ rántí pé wọ́n máa pe àwọn èèyàn, òun wọ́n máa invite àwọn èèyàn sí meeting, òun wọ́n máa lọ attend sí nǹkan tí wọ́n bá ń ṣe ní constituency rẹ̀ nígbà tí ìbò wọlé tán. Ẹ sì sọ aráàlú, ẹ sì sọ wọ́n dòpònú. Mo ti sọ nínú wáàsí tí mo ṣe ní last month, ìbò Èkìtì ló determine tí wọ́n bá gbé yọ nínú àwọn ìbò tó kù ní South West. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ stomach infrastructure, Èkìtì ló ti bẹ̀rẹ̀ kó tó di pé ń fóúnjẹ ra ìbò káàkiri. Àwọn tó lò ti lò ó ti jẹ lọ, kò jẹ mọ́. Nígbà wọ́n dìbò míì tẹ̀lé, wọ́n dìbò 2,000 rí, wọ́n dìbò 5,000 ẹnìkan rí. Etí ẹ̀ dì lọ ní Èkìtì, ₦20,000 per vote. Mo ti sọ fún yín pé ẹ máa retí pé tí ó ṣẹlẹ̀ lọ́sùn, tí ó dẹ̀ ṣẹlẹ̀ ní state mẹ́rin yòókù ní South West náà. Ṣé kò wá rí bẹ́ẹ̀? Ẹ wo owó tí àwọn èèyàn kó jáde fún bò, òǹkàlùkù gbowó, wọn sì fẹ́ ẹnu wọn. Ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ ya ìkà, tẹ́ ń stockpile owó, ẹ owó owó tẹlòmíì jí kó, ẹ kọ́lé títí, ẹ kọ́lé àìmọye sí Lẹ́kì, ẹ kọ́lé títí, ẹ kọ́ àìmọye sí Banana Island. Ilẹ̀ ò gba ilé mọ́, ẹ̀ ń kọ́lé sára àpáta, ẹ̀ ń kọ́lé sára omi, ẹ̀ ń kówó pamọ́ nítorí ọjọ́ bò. Èso sìtáni ọ̀ràn yín lọ́wọ́. Ẹ kówó yẹn jáde, aráàlú ọgbà wọn tẹ̀ka síbi tó right. Ẹni ọba jọmọlúwàbí lọmọ Nàìjíríà, ó dìbò sí lẹ́nu, ó dìbò fún lẹ́nu. Àní dìbò fẹ́yìn ẹranko, ẹ̀yin afọ́fun gbému, ẹ̀yin akótọ́bánu yìí, àní dìbò fún yín. Tíyín ti jẹ́ níjọ́ ẹlòmíì ti débẹ̀, kò ṣe dáadáa iyọ̀ kan sí constituency rẹ̀. Ẹ kàn máa lọ, ẹ máa bọ̀. Ẹlòmíì jẹ gómìnà bí ìgbà tó jẹ́ pé àwọn míì ò ṣe gómìnà ìlú míì tí ìlú wọn ń dà. Gómìnà míì débẹ̀, gbogbo state ẹ̀ ló di ń tàdánwò wọ̀lú tí wọn ò dẹ̀ rí solution tó ní àárọ̀ yìí. Àwọn tí wọn rí solution, tí wọn rí solution sí tiwọn, àkí wọn kú oríire. Ẹ̀yin olóṣèlú, ẹ̀yin kọ́ lọ́lọ́hun, ẹ̀ ń lò gbà lọ́wọ́ ni. Ìgbà tọ́lọ́ wọn gbọ́n gbogbo yín kò ń bẹ̀, ó súnmọ́ tán báyìí. Kí ló dé tí gbogbo yín ya ìkà kalẹ̀? Ẹ sì ya ẹranko, ẹ sì ya wèrè aláìníláàká ìbáyìí. Ẹ̀rí tí ń ṣẹlẹ̀ lọ́sùn, wàláì, message ni fún yín kẹ́ ẹ lè mọ̀ yí pé ìgbà ti yí. Ẹnìkan ò láyé gbó, wàlá yẹdúmú aláhàlín làhásánù, kò sẹ́ni tí ó lo ayé lọ gbére. Wọ́n gbéjọba, agbéjọba fún ẹgbẹ́ kan kọjá, wọ́n darí ìjọba Nàìjíríà fún bí ọdún 15 àbí àbáìmọye ọdún ni wọ́n fi lónìí. Ó dàbí ìgbà wọn ò ní kó ń pò mọ́. Wọ́n act God, wọ́n wà power drunk, agbára gùn wọ́n, wọ́n lu aráàlú lòkulò, aráàlú ṣẹ́ ìpè. Ọlọ́run gbọ́ gbólóhùn wọn, Ọlọ́run wá dáhùn, Ọlọ́run gbọ́n wọn kúrò ńbẹ̀, ọgbọ́n wọn kúrò ńbẹ̀ tán, ó tún fàwé ẹgbẹ́ wọn yà. Wọ́n wà disperse, wọ́n lọ lọ́tọ̀ọ̀tọ̀ bí ìgbà ọmọ Ísírẹ́lì lọ lọ́tọ̀ọ̀tọ̀ nígbà tí wọ́n kọ tí wọ́n tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run. Wọ́n fẹ́ mọ bí ìwé ẹgbẹ́ mi ìwà àmọ́tò ní àárọ̀. Ẹ̀yin tẹ́ ń bẹ́ńbẹ́ lẹ́ni náà, tẹ́ ẹ̀ bá túbá, mo fún yín di 2031, ọba mi yóò gbẹ̀yìn kúrò ńbẹ̀, yóò fàwé yín yẹ, ó kálukú ọ̀lọ́ lọ́tọ̀ọ̀tọ̀. Àṣì ayé wa orílẹ̀-èdè lásìyà. Ẹ sì sọ Nàìjíríà, ẹ sọ dìlú àdánwò mọ́ wa lọ́wọ́. À ń lọ ìlú òyìnbó, á dàbí kéèyàn ọmọ wà lé mọ́. Ẹ lọ Mọ́kà, tí ò bá sí pé kò sí ntálálàájì, wọn ní iṣẹ́ tí wọ́n ṣe jẹun lọ́hùn, wọn níyàwó, wọn lọ́kọ lọ́hùn, wọn lọ́mọ lọ́hùn. Ẹlòmíín fẹ́ lè sọ pé wọn wá Nàìjíríà mọ́. Ẹ̀yin ni bẹ́ẹ̀nìkan bá lé ẹ mọ́, ẹnìkan mọ́ lé àfẹ́. Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Yàgá fìlà wà láwù fi dárì mọ́ oyin dọ̀tun.
إن كنت في زينة فالدهر يقظان.
Nǹkan tàfi sínàtì fàdárù yẹ kí lọ. Irú ń tó ṣẹlẹ̀ lọ́sùn, ó yẹ ká máa retí pé tó bá jẹ́ pé state míì bíi Lagos ló ti ṣẹlẹ̀ ní, àwọn yóò ní ó tọ́ bẹ́ẹ̀. Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí, ibẹ̀ Ní nǹkan yẹn ti wá change wá, láràlú ti fi hàn pé alájú alájú jẹ́ yín wèrè tá a yàn sípò lọ. Tọ́ba wa dé Lagos nǹkan kí lẹ mọ̀ tí ó ṣẹlẹ̀? Òǹkàlùkù ọmọ múra ìtàdógún kù sí dẹ̀dẹ̀. Wàláhì, ọjọ́ ẹlẹ́sìn kọ́ la fẹ́ lónìí. Níbi tẹ́ ẹ bá Nàìjíríà dé, à ń dúpẹ́ pa àti rí changes díẹ̀díẹ̀ tí ń wá, à ń fìyẹn dúpẹ́ fọlọ́run.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.